Kí wa. Àkú àná, mo fi àsìkò yìí mo fi kí wa. Mo fi Ọlọ́run ọba, ọba tó láyé, mo fi kí wa. Mo fi Anabi Muhammad sallallahu alaihi wasallam, mo fi kí gbogbo wa pátá káàkiri gbogbo àgbáláyé. Mo fi àwọn àgbààgbà, àwọn àlè ulama warasatu anbiya, mo fi kí wa. Mo fàsìkò yìí kí gbogbo ọmọ Yorùbá pátá káàkiri gbogbo àgbáláyé. Mo kí wa lọ́pọ̀lọpọ̀ níbi tí gbogbo wa bá wà pátá, mo kí wa. Mo fi Ọlọ́run ọba mi, ọba Elédùmarè, ọba tó láyé, mo fi kí wa. Mo kẹ́yìn bàbá, mo kẹ́yìn màmá. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pín ètò yìí. Ètò yìí mo fẹ́ kí ó lọ káàkiri torí pé kókó ọ̀rọ̀ wà ń bẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share ètò yìí torí pé ìkìmí ọ̀rọ̀ wà ń bẹ̀. Torí òdodo, àwọn àfáàná ni wọ́n ní kúlù akọ wàlákàlà múra. Òdodo, ẹ jẹ́ ká sọ òdodo. Ọ̀rọ̀ mi láàárọ̀ yìí, àkọ́kọ́, ẹ bá wa share ètò yìí, kí ẹ dẹ̀ bá wa subscribe sí link wa. Èmi ọmọ yín náà ní Àfọ̀njá TV, tó jẹ́ pé ó láwọn nǹkan tí mo rí àbí tí mo ń gbọ́. Torí ẹ̀ ni mo ṣe wálé ní lórí àwọn nǹkan kan tí mo ń rí online. Ẹ jọ̀ọ́, gbogbo wa pátá, mo fẹ́ kẹ́ bá mi share ètò yìí ká tó mú ẹnu lé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Mo fẹ́ kẹ́ bá mi tẹ love and like ká tó mú ẹnu lé ọ̀pọ̀lọpọ̀. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ tí ń wò mí pátápátá, ojú náà ní fọ́, etí yín ò dẹ̀ ní di pẹ̀lú àṣẹ Ọlọ́run. Mo kí àwọn àgbààgbà káàkiri gbogbo ilẹ̀ àgbáláyé at both abroad, mo kí yín, ẹ kú gbogbo gbà wá. Tí ẹ bá wo òkè topic mi, gbogbo ẹ̀yin tẹ́ bá wò dáadáa, mo kọ síbẹ̀ pé kí ni àforíjì? Kí là ń pè ní àforíjì? Mo kí bàbá mi, mo kí yín, mo kí yín púpọ̀. Ẹ kú àdúró tì mí gbogbo gbà. Àkàlàmọ̀gbò TV, mo kí yín, mo kí yín, mo kí yín. Ọlọ́run bàbá láàánú á bá mi wà pẹ̀lú yín pẹ̀lú àṣẹ Ọlọ́run ní gbogbo gbà, ní gbogbo ibi tẹ́ bá ń lọ láyé. Ọlọ́run á bá mi dúró tì yín. Kí là ń pè ní àforíjì? Ǹjẹ́ kí ni àforíjì? Àwa tá a jọ́ mọ́ lọ́rin, ẹ jọ̀ọ́ nítorí tọ́lọ́run, ẹ súnmọ́ bí. Àwa tá a jẹ́ ẹ̀yà Yorùbá, ẹ súnmọ́ bí. Even àwa mùsùlùmí gangan, ẹ jẹ́ ká súnmọ́ bí. Gbogbo ọmọ káàárọ̀ òjìrì, ẹ súnmọ́ bí. Gbogbo àgbáláyé, ẹ súnmọ́ bí láti wá mọ̀ pé ẹ jọ̀ọ́, kí là ń pè ní àforíjì? Ǹjẹ́ báwo làforíjì ṣe tó? Ǹjẹ́ kí ni ìbẹ̀rù tó wà nínú káforíjì ni? Ǹjẹ́ tá a bá rẹ́ni pé wá ṣàkíyèsí tó bá ní ká foríjì lágbájá, ǹjẹ́ kí ni ká ṣe? Tá a bá rí ẹni yìí, tá a bá rí ẹni ẹ̀yẹ tó pè wá sọ́pọ̀lọpọ̀ àkíyèsí, ó yẹ ká ronú wò dáadáa, torí pé ó ṣubú síbí lẹ́nìí, ó lè wá ṣubú síbòmíì lọ́la. Mo ń bọ̀ ni, mo yìí ń bọ̀ ni, torí mo yìí ń mẹ́yẹ bọ̀ lápò.
Torí wípé mo béèrè nígbà tí mo bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ níjọ́ kínní àná bọ̀, mo wọ́wọ́ kí gbogbo ẹ̀yin àfáà tẹ́ wà nínú Ìlọrin, mo kí yín, ẹ kú bọ́lọ́run ṣe ń fún yín ṣe níbẹ̀ ṣe mọ̀ ọ́n ṣe, mo kí yín. Mo kàn mọ̀ pé gbogbo nǹkan pátá ló lẹ́san, gbogbo nǹkan pátá ló lérè, torí bó ń kálukú ṣe mọ̀ wá wù ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Tẹ bá rò pé bóyá àbọ̀rọ̀ tá à ń sọ òtítọ́ ọ̀rọ̀ nú ẹ̀ làwa ń yọ bá a ṣe wà nílùú Ìlọrin tó. Sheikh Labib Lágbàjì, mo kí yín púpọ̀. Sheikh Labib Lágbàjì, mo kí yín, mo fi tóbi Ọlọ́run mo fi ń kí yín, mo fi Anabi Muhammad mo fi ń kí yín, mo fi bàbá Lágbàjì, mo fi bàbá Lágbàjì mo fi kí yín. Sheikh Labib, kọ́lọ́n bá kó bá mi wà pẹ̀lú yín. Bọ̀ àkíyèsí pàtàkì fún yín ǹjẹ́ lórí ta lọ́lọ́run, torí ẹ̀yin lẹ máa ń ṣe wáàsí fún wa, ẹ̀yin lẹ máa ń dá wa lẹ́kọ̀ọ́ pé Ọlọ́run ọba tó láyé, kábíyèsí Elédùmarè, òun lọ́ba tó ń forí jẹ̀dá láyé tí a bá tọrọ àforíjì, ibùn kẹ́ ẹ lọ ní gbogbo ìgbà. Ẹni tó jẹ́ pé ó ṣe mistake tẹ́mi bọ́ lára ẹ̀ gan látọwọ́ ẹnìkan tó bá tọrọ àforíjì, ní tí mo mọ̀ nínú ìgbàgbọ́ mi ni pé Ọlọ́run àforíjì, láìsí pé ẹni tó jẹ́ pé nǹkan tó ń mọ̀ mọ̀ ṣe lọ́nu. Sheikh Labib Lágbàjì, ìbanilórúkọ jẹ́ tí ẹ fún ta lọ́lọ́run àbí nípa pé wọ́n bá yẹn lórúkọ jẹ́, kò sí tí ò ṣẹlẹ̀ sí ànábì kankan rí. Gbogbo tó bá ṣẹlẹ̀ sí yín, gbogbo wọn náà ní àforíjì. Àkíyèsí tí mo fẹ́ pè yín sí ni pé Sheikh Labib, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ń bẹ̀ tí mo fi ń pè yín ṣàkíyèsí nínú àwọn ọ̀rọ̀ tẹ́ sọ tẹ̀dẹ̀ ń jẹ́ kó yé wa pọ̀pọ̀lọpọ̀ èèyàn ń pè yín. Ẹ sọ níbẹ̀ pé ẹnìkan tún wá láti odidi Ẹ̀pẹ́, ẹ tún sọ pé ìyá kan wà ní abroad, ó dá ara abiyamọ, ara ìyá, ó dẹ̀ ń ta yín, ó ń ìmísí yẹn ṣe sí yín lára. Sheikh Labib Lágbàjì, níwọ̀n gbà tí tó jẹ́ pé ọmọ ènìyàn ni wá, kò sí ká má ṣẹra wa, kò dẹ̀ sí ká má parí ìjà. Ọ̀rọ̀ tẹ́ wá sọ tẹ́ ní ẹ ẹ̀yin tẹ́ máa bẹ̀rẹ̀ tí yín ni, ọ̀pọ̀ èèyàn ń bẹ̀ yín. Ẹ gbọ́, mo kẹ́yìn ọ̀gá mi tẹ̀sẹ̀ ń wọlé. Ọ̀pọ̀ èèyàn ló ń bẹ̀ yín. Sheikh Labib, mo fẹ́ ká ẹ wo tànábì Muhammad, kẹ́ ẹ wo tọ́lọ́run tó jẹ́ pé wọ́n fi ń bẹ̀ ẹ́, wọ́n bẹ Ọlọ́run ó láforíjì. Àwọn èèyàn wá gbéra wọn wá bá yín, àwọn èèyàn jàǹkànjàǹkàn, àwọn ẹni yìí wá ń pè yín. Ẹ sọ pé ẹ máa ṣe tinú yín náà ni. Èmi kàn àkíyèsí tí mò ń pè yín sí ni pé ìbẹ́tà kẹ́ ẹ ronú sí i kẹ́ ẹ tó ṣe tinú yín, nítorí pé ẹ̀yin àgbà máa ń pe ọmọdé má gẹ̀gùn, má ṣe kinní, má wọ ọbẹ̀. Tí ọmọdé bá padà wá wọ ọbẹ̀ tó bá fara yẹ̀gùn àbójá sí kòtò, ẹ gbàgbé pé tẹnìkan náà ló máa dì. Bàbá mi Sheikh Labib, ìkìlọ̀, àkíyèsí, ìmọ̀ràn tí mo gbà fún yín lórí ìjà ẹ̀sìn àbí lórí ìbanilórúkọjẹ́ tẹni wọ́n bà jẹ́, níwọ̀n ìgbà tẹ́ ti jó sọ́jáde tẹ́lẹ̀ ti búra pẹ̀lú orúkọ Ọlọ́run àti Kùránì Ọlọ́run, ó yẹ kọ́kàn yín ti fúyẹ́. Gbogbo àwọn tó nígbàgbọ́ nífún ẹni tí ò nígbàgbọ́ nínú yín ti nígbàgbọ́ lẹ́sẹ̀kẹsẹ̀.
Níwọ̀n ìgbà tẹ́ ẹ ti búra fún gbogbo ayé pátápátá, tẹ́ ẹ ti sọ fún, tẹ́ ẹ gbé Al-Qur'an Karim, tẹ́ ẹ fi Ọlọ́run ọba, ọba tó dá wa, tẹ́ ẹ fi ń búra, kí ló wá dé tẹ́ ẹ lè ṣe àforíjì pé ẹ àbẹ́ tó fẹ́ gbé case míì jáde? Ké pé mo wá bẹ̀bẹ̀ fún ta lọ́lọ́run láà, bó bá ṣe wù yín ẹ ṣe ṣe ta lọ́lọ́run nílọrin. Mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ pé kò sí tó lọ láyé tí ẹ̀dá kan ò mọ̀ sí, kò ewé kan ò dẹ̀ ní jábọ́ lára igi tí ẹ̀dá kan náà ò ní mọ̀ sí, nítorí pé òótọ́ ọ̀rọ̀ máa ń korò lọ́pọ̀lọpọ̀ ara wa ọmọ ènìyàn. Shehu Labib, bí ọ̀rọ̀ yóò sún ṣe rí ọ̀tọ̀ọ̀tọ̀ ni bó ṣe máa rí nù. Wọ́n wá ń pè yín, wọ́n ní ẹ ṣàforíjì, ẹ jáwọ́ ń bẹ̀, ẹni là torí pé ẹnìkan jáde àbí kíní kan jáde. Kí ló dé tí ẹ sọjú nù kí ẹ fèsì ojú ọ̀nà Ọlọ́run ọba, kí ẹ fi yòókù lẹ̀ fọlọ́run ọba, tẹ́lẹ̀sẹ̀ máa gbé case tí yín jáde? Kò tún kankan lára nǹkan tọ́lọ́run fẹ́ ṣe fún ta lọ́lọ́run, kò bà kankan jẹ́ ní tọ́lọ́run fẹ́ ṣe fún ta lọ́lọ́run, torí wípé àwọn èèyàn ò mọ̀ wípé gbogbo nǹkan láyé lèyàn máa ń kẹsàn ẹ̀. Òun mo fi sọ pé kí ni ìtumọ̀ àforíjì? Tí ẹ bá mọ̀ túmọ̀ tí àwọn èèyàn bá ń pè èèyàn pé má ṣe báyìí mọ́, jáwọ́ kúrò níbi nǹkan tó o bá ti wá gbọ́, ẹ̀tẹ́ máa ń padà wà ń bẹ̀, ibi tó ti níyì kò wá ní sí yìí ń bẹ̀ mọ́. Àkíyèsí tí mò ń pè yín sínú, tí àwọn èèyàn jàǹkànjàǹkàn bá ti wá ń pè yín, tí wọ́n ń pariwo, tí wọ́n ń bẹ̀ yín lọ́tùn àbí wọ́n ń bẹ̀ yín lọ́sì, Shehu Labib, torí wípé mo mọ̀ pálágbọ́yé ní yín dáadáa tí ẹ̀dẹ̀ nílàákàyè púpọ̀, torí tí a bá wo ọ̀pọ̀lọpọ̀ tí àwọn èèyàn rí mọ́ wa, wọ́n rí pé à ń wọ ẹ̀sìn jàgídíjàgan. Ẹ̀sìn wa ǹjẹ́ kò láforíjì bí? Ǹjẹ́ ẹ̀sìn wa ǹjẹ́ tipátipá la fi máa múyàn bí? Ẹ̀sìn mùsùlùmí tá a sọ yìí, tá a gbé lórí, tí wọ́n gbé wá fún wa, tá a gbà, tá a lè nígbàgbọ́ nú ẹ̀, tó jẹ́ pé nípa ìwà wa wọ́n sọ jẹ́ ẹ̀sìn jàgídíjàgan, torí pé kò sí bó ṣe wù kó ṣe jẹ́, bó ṣe wù kó ṣe jẹ́ rárá, ó yẹ kí á ní sùúrù. Gbogbo ọmọ Ìlọrin, ìbádà ògo Ìlọrin, gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ra lógo Ìlọrin pátápátá, Emir of Ìlọrin, ẹ pè Sheikh Labib, ẹ fún wọn ní ìmọ̀ràn wípé ọba Ọlọ́run lọ́ba tó jẹ́ pé èèyàn lè ṣẹ̀ kó má dáríjì ni, àti pé tó ẹ bá ṣe Ọlọ́run, Ọlọ́run ọba ń dáríjì ni. Ọlọ́run ọba ó ń dáríjì ni. Ǹjẹ́ kí ló wá ṣe àwọn ọmọ ènìyàn? Kí ló mú wa tí a lè dárí ẹ̀ṣẹ̀ wa jìn wá? Ọ̀rọ̀ ẹnu yìí, ẹ̀yin àbá ẹlànàbí Muhammad sallallahu alayhi wa sallam, kíkẹ́ Ọlọ́run lọ́lọ́run kó máa bá ẹni alibalahuma akalibili matik. Àdánwò ọmọ ẹ̀dẹ́ ènìyàn láyé àti fi tì sórí ahọ́n ẹ̀. Ẹni tí ó bá ṣe dáadáa láyé, ẹni tí ó jẹ́ nǹkan láyé, ẹ jẹ́ bá mi ṣe ètò yìí kó kan ìlú Ìlọrin lára, kó kan ọ̀pọ̀lọpọ̀ ibi lára. Ẹ bá mi pè wọ́n, nítorí pé mo béèrè pé kí ni àforíjì. Àforíjì lágbára púpọ̀, a nídìí àti tètè máa foríjì ra wa. Ẹ kò fún mi jọ.
Ẹ má bínú, ká máa fi orí jìra wa, torí tá a bá gbàgbé ọ̀rọ̀ àná, àní rẹ́ni bá ṣeré. Àwọn bàbá wa Tinubu, wọ́n máa ń gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ní mídíà. Lọ́balọ́ba máa ń gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí wọ́n máa ń sọ sí wọn. Ìwọ tó bá fẹ́ kétí ẹkún, má wo mídíà mọ́, torí àwọn àjòjì náà ló gbé wá fún wa láyé fi lu jára wọn. Kí wá ní àforíjì jẹ́ nínú Islam? Even gbogbo ilẹ̀ àgbáláyé, forgiveness. Ṣe rí ìwọ tó jẹ́ pé o bá lórí kunkun tí wọ́n bá ń bẹ̀ tó o bá ti gbọ́, ǹjẹ́ kó o máa mọ̀ wípé gbogbo yìí tó ní débì kan ó máa padà di yẹ̀yẹ́ nì fẹ́mi fún ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ni mo ṣe sọ ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ kí gbogbo wa ní àforíjì. Ẹ jẹ́ ká tètè máa tú èékánná kúrò lẹ́yìn nǹkan níbi nǹkan tí ẹ bá ṣe tán nítorí ẹ̀sìn. Gbogbo ẹ̀yin dìfẹ́ndà Ọlọ́run, èmi rọ̀ yín. Ọba Ọlọ́run lọ́ba tí ò ṣe gbèjà, torí pé ó ti ṣẹ̀ sọ́wọ́, ó ń bọ̀ wá ṣẹ̀ṣẹ̀ṣẹ̀. Ó máa ń yí ni ọ̀rọ̀ ilé ayé ni. Nǹkan tó ń dán kan ò lè wà títí láyé kí nǹkan mi má padà tún bò mọ́lẹ̀. Torí wípé tí ẹ bá fẹ́ kí gbogbo nǹkan yìí padà yí kó doríkodò, ẹ má sọ Ìsìláàmù lẹ́nu nínú bí gbogbo yín ṣe ń bọ́ta sórí social media. Ẹ tún wá sọ pé ah, irọ́ o, irọ́, mo ti make up mind mi láà. Abákan ní usra takala rusulika, mú ìsinmi rẹ lórí nǹkan ọ̀gùn rẹ. Ṣé ẹ rí gbogbo nǹkan yìí? Mo rí pé ìrí àbí pé mi mo wà ń bẹ̀ lénìí, ìrí iṣẹ́ mi ni mo wà ń bẹ̀ lénìí, àbáwa náà sọ lọ́wọ́lọ́wọ́. Ẹ gbàgbé pé gbogbo ń tá a bá jẹ́ lénìí, ìjọ kan náà lá jáde láyé tá gbàgbé gbogbo ẹ̀. Ìtàn tó kálukú bá ṣe sílẹ̀ ló máa dé bá, làwọn ọmọ ẹ̀ máa dé bá àwọn nǹkan tẹ́ bá ṣe. Ìwọ lè jẹ lọ lénìí kí àwọn ọmọ ẹ̀ má jẹ lọ o. Ìwọ lè má jẹ lọ lénìí kí àwọn ọmọ ẹ̀ jẹ lọ. Mú kí akin ọmọ, mú kí yín sá, mú kí yín. Ìwọ lè má jẹ lọ lénìí kí àwọn ọmọ ẹ jẹ lọ, kí ìrandíran ẹ jẹ lọ. Ìwọ dẹ̀ lè jẹ lọ lénìí kí àwọn ọmọ ẹ má jẹ lọ, kí ìrandíran ẹ má jẹ lọ. Ìbádá ká máa rántí ọjọ́ iwájú, ká máa rántí àti bọ̀tán. Ǹjẹ́ ta ló lè jáde tó lè sọ pé òun lòun mọ̀? Ǹjẹ́ ta ló lè fọwọ́ ẹ̀ sọ̀yà tó lè sọ pé òun lọ ẹni àlìjánà? Gbogbo ẹni tó bá ń sọ bẹ́ẹ̀, irọ́ ló ń pa. Ọlọ́run ọba lọba tó mọ̀, Ọlọ́run ọba lọba tó mọ ẹni àlìjánà. O ò lè máa sọ pé onílágbájá ọmọ àlìjánà ní kó lẹ́nu ìyá ọmọ náà ni. Torí ẹ̀ mo fi ń pẹ̀ ẹ̀tù àjàjà fún àwọn ọmọ Yorùbá, àwọn àfáà, mo fi ń pè sí pé ẹ jẹ́ ká fi ìfẹ́ lò, nítorí pé ìfẹ́ ni kókó. Ẹ̀sìn ọ̀tọ̀, ìfẹ́ gangan lọ́lọ́run ọba Elédùmarè fẹ́ gbọ́, òun ló fẹ́ gbà níwọ̀n ìgbà tá a bá ti nífẹ̀ẹ́ ara wa, tá a dẹ̀ ń forí jinra wa nígbà tá a bá ṣẹra wa. Ọ̀rọ̀ mi, Sheikh Labib, Tí màá máa sọ fún yín ní gbogbo ìgbà ní wípé ẹ má jẹ́ ká máa lo bígbà pé yẹn lọ agídí ọkàn. Bí mo ṣe lè gbé kalẹ̀ nìyẹn. Mo rọ̀ yín, mo bẹ̀ yín, a ní fi ọwọ́ ara wa da iṣẹ́ tá a ti ń ṣe nù. Shehu Labib, ẹ ti níyì kárí ayé, ayé ti mọ̀ yín tipẹ́, wọ́n tún ti mọ̀ yín ju bí ẹ ṣe wà tẹ́lẹ̀ lọ. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì nínú àfa àwọn àmọ́nú ayé rárá, torí ta lọ Ọlọ́run náà ṣe mọ̀ ọ́. Ta lọ Ọlọ́run sọ ẹlòmíì di popular, ó sọ ẹlòmíì di ẹni tí wọ́n mọ̀ káàkiri àgbáláyé lẹ́nu pé ta leléyìí náà, níbo náà ti mọ̀ ọ́ rí. Even ẹni tó mú information ta lọ Ọlọ́run lẹ̀. Gbogbo nǹkan ló ní sábàbí ẹ̀san. Torí ta lọ Ọlọ́run náà fi dẹni tí wọ́n mọ̀ á rí. Bọ́sẹ̀ Labib, ẹ̀yìn tí ń bẹ, wọ́n mọ̀ yín, wọ́n tún wá mọ̀ yín ju bẹ́ẹ̀ ṣe wà lọ. Torí ẹ̀ mo ń sọ fún yín pé iṣẹ́ tẹ́ ẹ ti ṣe, ẹ má jẹ́ kó bàjẹ́ o. Ẹ fi dẹ́ẹ̀dẹ́ẹ̀ ṣe é, torí pé ọ̀rọ̀ mi lè korò lójú ẹlòmíì pé báwo ló ṣe gbé lẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ fi làákàyè gbé pé ǹjẹ́ bó ṣe mọ̀rọ̀ sọ ni, torí pé wọn bí wa bákan náà. Shehu Labib, ẹ̀yin gangan ni mo dájú ọ̀rọ̀ kọ́ dáadáa, torí mo believe nígbà tí ẹ ti jáde pé ẹ ti paná ọ̀rọ̀ pẹ̀lú àwọn ọ̀rọ̀ tẹ́ kọ́kọ́ ń sọ. Mo rí tí Shehu Akéwùgbà Gold, ọ̀pọ̀lọpọ̀ èèyàn mú wọn lọ́ta pẹ̀lú bí wọ́n ṣe ń sọ̀rọ̀. Ọ̀rọ̀ ni bàbá náà ń sọ ní gbogbo ìgbà, gbogbo tó dẹ̀ máa fi ṣe program pátá nípa ìfẹ́, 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 bọ̀ á lo ìfẹ́ nínú Islam. A lo ìfẹ́ nínú Islam. Wọ́n pè wá pé ẹlẹ́sìn jàgídíjàgan, ẹ dáhùn, ṣé kò yọ síta? Wọ́n là lágídí. Bẹ́ẹ̀ ni àwọn ọ̀pọ̀lọpọ̀ àfáàsìn àbí ọ̀dọ́ àfáàsìn ní social media gan ba ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́ ní àwọn nǹkan tẹ́ gbé dání. Nǹkan mi wà tẹ́yìn ẹ̀yìn ṣéwù yìí ò ní rí, tí wọ́n pé àwọn ẹ wá wò, ẹ wá wò tí wọ́n tún sọ, wọ́n ti no láà. Anabi Muhammad sallallahu alayhi wa sallam, ojú ẹ̀rí tó wọ́n yẹ̀yẹ́ Anabi Muhammad, wọ́n bú anabi, wọ́n lé anabi kúrò nínú ìlú, ó sàsálà fẹ́mi ààrẹ, wọ́n bú yẹ, wọ́n bú bàbá ẹ̀. Ẹ gbọ́, wọ́n parọ́ mọ́ lórí obìnrin gan. Wọ́n sọ ọ̀rọ̀ ànábì náà kóhun náà fẹ́yàwó sàábè. Kí la ní ronú fún? Gbọ́ àgbọ́yé àwọn èèyàn làwọn èèyàn sọ nínú ẹ̀. Irú àwọn sàábè kan wà tó jẹ́ pé tán bá lọ sójú ogun àbí wọn dé mọ́, nígbà tí wọ́n bá bógun lọ, ta ló fẹ́ fẹ́ wọn? A lọ síbẹ̀ bò mo fi ṣàpèjúwe ọ̀rọ̀ yín ni. Àì máa ro ìkọ́sí ànábì Muhammad pé ká foríjì ni. Tí ànábì ò bá láforíjì, àìmọye àwọn tó ṣe bí fún nínú tá a gbọ́ àti tá a rí gbọ́ lọ́nu yín tẹ́ kà fún wa, nínú àwọn nǹkan tí ànábì mọ̀ pé wọ́n fi nǹkan sínú nǹkan fóun kóun jẹ ọ́ kó mu, tó dẹ̀ máa sì pa lára fún ó ní iye ọjọ́ tó fi lò lára ànábì tó fi sí kó tó kú. Sànàbí ò foríjì wọn. Ǹjẹ́ sẹ́ni iná ni wọ́n àbẹ́lẹ̀ àlìjánà? Ǹjẹ́ sẹ́ lè ṣèdájọ́ yẹn? Ànábì fìrẹ̀ ẹlẹ́ torí kí ó lè jèrè ọkàn wọn. Gbogbo ìsọ̀tì tó gbà, ó fìrẹ̀ ẹlẹ́ torí àwọn ẹ̀yà ẹ̀, ó fìrẹ̀ ẹlẹ́. Kí la wá ń bára wa sọ gan? Kí la ń bára wa fà gan lórí ẹ̀sìn? Kí ló dé tá a lè jáwọ́ níbi ọ̀rọ̀ ẹ̀sìn?
Ẹ jẹ́ kí wọ́n ṣe tiwọn, káwa náà ṣe tiwa, kẹrin ẹlẹ́kẹta náà ṣe tiwọn. Torí pé gbogbo àwọn nǹkan tí ìgbésẹ̀ tá tó wà ní Islam, mo fi Muhammad búra sí i, ó sú èmi fún ara mi pé ṣé bí Islam ṣe rí lélẹ̀. Àìjáde ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ẹlòmíì kan tó bá dé Saudi, ọ̀pọ̀lọpọ̀ bòmí tí ò kì í ṣe Saudi, àṣà abẹ ló gbé wá sílẹ̀ Yorùbá. Ẹ lọ sọ́pọ̀lọpọ̀ kọ́ńtírì, nǹkan bàjẹ́, ìlú le, gbogbo nǹkan le, a wá solution sí ọ̀rọ̀ ẹ̀sìn la wá gbé sórí tá ń jà, a wá fi ẹ̀sìn ta kite aláǹsẹ̀sìn, àìmọ̀pá àǹsẹ̀sìn. Ẹ jẹ́ ká ní sùúrù. Tí àwọn àgbààgbà tí wọ́n bá pèèyàn, wọ́n pọ́n yín lé ni. Tí wọ́n bá wá bá yín, wọ́n tún pọ́n yín lé ni. Àwọn èèyàn ńláńlá tí wọ́n bá pè yín, tí wọ́n bá dá yín lẹ́kun, táwọn kan wá sọ pé má dáhùn, àgbúrò fa kéèsì yẹn ni. Àwọn kan sọ pé àgbúrò fa kéèsì yẹn, tó yẹ pé wọ́n ń sọ fún yín lẹ́yìn ìgbà táwọn kan wọ́n dẹ́yìn náà wá rò pé ẹ mọ̀ pé èrò ọkàn méjì náà ni. Bẹ́ẹ̀ làwọn ọmọ ẹ̀dá ṣe rí. Àwọn kan máa sọ fún ẹ pé nǹkan báyìí ni kò sí, àwọn kan máa ní má dá wọn lóhùn. Ìbádá kẹ́yìn nìkan wá kú, ẹ̀yin nìkan kẹ́sùn kẹta kàkà kẹ́ rò ó dáadáa wípé ọ̀rọ̀ àforíjì ó ṣe kókó. Kí ni tá à ń bá kiri? Ẹ má jẹ́ kí Ìsìláàmù padà wá di yẹ́lẹyẹ̀lẹ. Ẹ má di pé ìyẹn wá padà sọ Ìsìláàmù di n tí ò ní súnmọ́ mọ́ nínú ayé. Ìkìlọ̀ àtàkíyèsí mo pe bàbá mi Làbíbù nìyẹn. Sẹ́ríta lọ́lọ́run, Ọlọ́run gbé dìde ní láti wá na mùsùlùmí ní pọ̀npọ̀nsán àbí pàṣán, nítorí pé nǹkan tí mo fẹ́ sọ yìí kẹ́ ẹ̀ dìímú dáadáa, kẹ́ ẹ̀ bá mi kọ́ tẹ̀kẹ́ sí ẹ̀. Ọlọ́run gbé ta lọ́lọ́run dìde láti wá na mùsùlùmí ní pàṣán, nítorí inú mùsùlùmí ló ti jáde, bàbá àtìyá ẹ̀ àfà. Nítorí pé tó ń ṣẹlẹ̀ nínú mùsùlùmí lọ́wọ́ kò sí òótọ́ kankan mọ́ níbẹ̀. Gbogbo àwọn àfáà sí ti bà á jẹ́, wọ́n ti sọ di rádaràda. Wọ́n àṣẹ báwọn bàbá wọn ṣe ṣe nígbà yẹn wá. Ifọ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn máa sọ pé bàbá àwọn ò ní mọ̀, àwọn làwọn nímọ̀ ju bàbá àwọn lọ, torí pé àwọn náà ń sọ lọ́wọ́lọ́wọ́. Tí ìfẹ́ ò dẹ̀ kọ́ wa bẹ́ẹ̀, torí pé bí ẹ ṣe wá ń ṣe ìlú Ọlọ́run ṣe gbé ta lọ́lọ́run dìde wípé kó lè na àwa mùsùlùmí ní pàṣán. Torí pé gbà tí eṣinṣin wá ń jẹ légbò, gbogbo àwọn èèyàn orí inú wa ń dùn pé wọ́n gba ti àti máwọn oníṣẹ́ wọ́n ti di mùsùlùmí, à ń ṣe à ń ṣe à ń ṣe à ń ṣe jọ. Nǹkan tá à ń ṣe yìí ṣe é mọ̀ pé ó padà wá máa bu wá lọ́wọ́. Ìgbà tó wá ṣẹlẹ̀, àwọn náà wá ṣe tiwọn nísìnyí, àwa kágídí borí bíi fáànù Ìgbò. Gbogbo nǹkan yìí wá lọ jáǹtì rárá bẹ́ẹ̀, àwa ronú. Ọ̀rọ̀ lágbára púpọ̀, ọ̀rọ̀ lágbára púpọ̀, wàláhì tàláhì sùmọ́bíláì lẹ́dí. Ọ̀rọ̀ tó tìkì ni. Tẹ́ bá tún sọ ìtàn, tí ìtàn bá tún wá wọnú ọ̀rọ̀, la ilaha illallah, àwọn nǹkan tó tó míì adẹ̀wò. Àyàfi nǹkan tó bá yẹ pé òótọ́ ló fi tò ní kò ní wò. Gbogbo nǹkan míì tí wọ́n tò tó dúró tó ń dán bíi wúrà tó jẹ́ pé rọ́nà fi kó jọ, wàláhì títàn bá wọnú ọ̀rọ̀ ó máa wó ni. Ta lọ lọ́run, Ọlọ́run á gbé dìde pé kò síbi tó wọn òun ò sí. Ìgbà tí gbogbo eléyìí tẹ wá mú, tẹ mú lágbájá, tẹ mú tàmẹ̀dò, tẹ ẹ̀ jáwọ́ ń bẹ̀, tẹ ní àbíkẹ́ dájọ́ tiyín. Ẹjọ́ tí wọ́n dá tí wọ́n sún sẹ́yìn pé Torí pé strike wà, ìjọ kejì àbíjọ kẹta ẹ̀, ẹjọ́ tẹ́ni strike wà, ǹjẹ́ ṣé wọn dá ti Tinubu? Sáwọn adájọ́ ò ṣiṣẹ́? Ẹ dá mi lóhùn. Gbogbo ẹ̀ géèmù wà ń bẹ̀. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Mi ìmọ̀ta lọ́lọ́run rí gbọ̀mú ejò ọmọ Ìlọrin tí mo ń gbélú Ìlọrin. Òótọ́ rò ní ká má sọ̀hún. Òótọ́ rọ̀ kò ní ní ká má sọ̀hún rárá. Torí ẹ̀ ni mo ṣe ń bẹ̀ yín, mo ṣe ń rọ̀ yín ní gbogbo ààyè tí ẹ bá wà, kí Ọlọ́run Elédùmarè, ọba tó láyé, tó lohun gbogbo, tó dẹ̀ nígbà gbogbo, tó ní àsìkò lọ́dọ̀, kó gbàdúrà wa, kó dẹ̀ ṣe dáadáa fún wa. Ẹ má jẹ́ ká ṣìṣe níbi ìwà. Ẹ jẹ́ ká mọ tá à ń sọ, ẹ jẹ́ ká mọ tá à ń ṣe, torí wípé gbogbo nǹkan láyé tá a bá máa máa ṣe, ó yé Ọlọ́run aláhàlà pẹ̀lú ọ̀tẹ̀ sọ bàbá mi. Ṣe rí, ẹ jẹ́ kí a mọ tá à ń ṣe, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Ọlọ́run ọba lọ́ba onídàájọ́, Ọlọ́run ọba lọ́ba onímímọ̀. Torí ẹ̀ mo fi sọ fún wa wípé kí ni àforíjì. Gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀ túmọ̀ àforíjì, ẹ lè bá wa pè wọlé, ẹ lè pè kájọ sọ wípé ǹjẹ́ tí wọ́n bá pè wá, ǹjẹ́ só yẹ ká gbọ́ ni? Àbẹ́ni tó ṣẹ̀wá tó bẹ̀bẹ̀, ǹjẹ́ só yẹ ká gbọ́? Àbáwọn èèyàn ló ń bá bẹ̀bẹ̀, ǹjẹ́ só yẹ ká gbọ́? Mo rí pọ̀pọ̀lọpọ̀ èèyàn, sísítà mi TNT, àwọn náà ń pè, oríṣiríṣi àwọn èèyàn ń pè tí wọ́n ń bẹ̀ wọ́n. Èmi ò bá ta lọ́lọ́run bẹ̀bẹ̀ o, torí a ti kọ́ wípé adébi tó déhùn, ó wà nú àkọọ́lẹ̀ rẹ̀, ó wà nú ìrìn àjò ẹ̀. Ta lọ́lọ́run tẹ́ rí òun, ó ti sọ ẹlòmíì dolówó lẹ́nu ìgbà tí ó jáde, lẹ́nu ìgbà pé wọ́n mú un láàrin ìṣẹ́jú yẹn, ó ti ní tẹ́lòmíì ti fi rí tí ò yé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì. Ẹlòmíì ò rí kankan, ó sọ di èèyàn ńlá láwùjọ pé wọ́n mọ òun náà. Ẹ rí ya oníṣẹ̀ṣe náà. Bẹ́ẹ̀ mi òótọ́ ọ̀rọ̀ lẹ sọ bàbá mi. Ṣé wá rí tá a bá ní ká wo dúdùn fọ̀n àárọ̀ àkọ́ ara dé egun. Gbogbo tó léwu ká mi ìta lọ́lọ́run wù àbí nǹkan kan, ìyẹn kọ́ la fẹ́ wò. Ẹ wo ta, ẹ wo kí lọ́lọ́run àbí ta lọ́lọ́run yẹn gan. Gbogbo nǹkan ló lákọsílẹ̀, kò sí tẹ́dá wù láyé. Àti ẹni tó ń sponsor èèyàn pé ẹ tì mọ́lẹ̀, àbí ẹni tó ń sponsor òun náà, ẹ gbọ́, àbí ẹni tó ń sponsor èèyàn pé yes, ẹ tì mọ́lé, ẹ ṣe gbáko, ẹ má jẹ́ kó jáde, ẹ yẹ ká tún ṣe báyìí, ẹ má jẹ́ parọ́ fún yín. Kò sí tí ò lẹ́sàn, kò sí bó ṣe lè wù ẹlòmíì, ẹnu ló máa fi kún bọ̀ dùgbẹ̀dùgbẹ̀ ní. Kò sí ẹni tí ò ní kàn bọ̀ àforíjì. Anabi Ayub òun náà rádán wò Ọlọ́run, àwọn ìyàwó rádán wò látara rẹ̀ tí wọ́n padà tọrọ àforíjì. Kí ló dé tó ṣe padà rí ìyàwó ẹ̀gbà padà tó padà fẹ́ wọn nígbà tí wọ́n kọ̀ sílẹ̀ nígbà tí àdánwò dé? Gbogbo nǹkan yìí ni mo fẹ́ ká jọ sí tí àjàjà wa ọmọ Ìlọrin.
Torí ẹ̀ mo fi pé bàbá mi Sheikh Labib, ẹ jọ̀ọ́ ẹ bá mi rò dáadáa, ẹ má yẹ káráyé sọ yín lẹ́nu. Ibi tẹ́ ẹ dẹ̀ níyì dé, ẹ ní bàjẹ́ ń bẹ̀. Gbogbo àwọn tó pọ́n yín lé tí wọ́n ń pè yín, ẹ bá wò wọ́n, torí pé àwa fúnra ń pe Ọlọ́run ń gbọ́. Tó bá yẹ pé òótọ́ lẹ̀ ń pe Ọlọ́run, tẹ́ ń pe Allah, tẹ́ ń dárúkọ ẹ̀, tẹ́ ń gbàdúrà lójoojúmọ́, ó yẹ kẹ́ ẹ gbọ́. Bẹ́ẹ̀ ni òótọ́ ọ̀rọ̀ lẹ sọ. Mo ti sọ lẹ́ẹ̀kan wípé kò sí tó ṣẹlẹ̀ títa lọ Ọlọ́run. Tẹ́yìn bá ní pọ́lọ́run fìyà jẹ, bẹ́ẹ̀ ni ẹ lè sọ bẹ́ẹ̀. Hálà hálà a ti kọ́ láti ìgbà tá a ti ṣẹ̀dá ẹ̀ pé ìrìn àjò tí ó rìn nù. Ẹ gbọ́ mi, gbogbo tó ṣẹlẹ̀ síta lọ́lọ́run débi tó dé. Abíọ́lá òun náà lẹ́wọ̀n rí, Ọbásanjọ́ ó lẹ́wọ̀n rí, àìmọye nǹkan oríṣiríṣi látara abẹ̀ wọ́n padà sóríire. Anabi Muhammad sallallahu alayhi wa sallam òun náà rí nira, Anabi Yusuf òun náà rí nira tó jáde tó padà dọlọ́rọ̀. Ẹ má ṣe ìdájọ́, àmọ́ gbogbo tó bá ṣẹlẹ̀ ṣẹ̀dá Ọlọ́run náà ni. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ló ń fìyà jẹ, bẹ́ẹ̀ ni. Ǹjẹ́ ṣé ẹ mọ̀ pé bóyá Ọlọ́run gan yọ ikú kúrò lórí ẹ̀ ló fi fi pamọ́ síbẹ̀? Ǹjẹ́ ta ló lè ṣèdájọ́ yẹn? Kò sẹ́dá tó lè ṣèdájọ́ yẹn. Ọlọ́run ọba ló máa rìn yẹn, àwa fúnra wa là ń ṣèdájọ́, Ọlọ́run ọba lọ́ba onídàájọ́. Ẹ jẹ́ ká wá mímọ̀ ká lè ríbi tẹ̀síwájú nínú ayé. Tí a bá, ẹ má jẹ́ ká lo bàyà, ẹ má jẹ́ ká lo àbí bóyá látòrí nǹkan kan. Ọlọ́run ọba mi, ọba mi Allah kò ṣe gbèjà. Ọlọ́run ọba yìí kò ṣe gbèjà, ọba tó yẹ pé òun ló ń dájọ́ fún ara rẹ̀. Ẹni tó pokùnso sọlọ́run ò mọ̀ sí ni kò lè ní kó má pokùnso. Ẹni tó jalè sọlọ́run yẹn ò mọ̀ sí kò lè ní kó má jalè. Kó tó jalè látòkọ̀ tó la Ọlọ́run ti mọ̀, látògún ọdún àtìgbà tí wọ́n ti bí Ọlọ́run ti mọ̀ kó máa jalè ní ọdún báyìí. Ọlọ́run ọba kò sẹ́ni tó lè rí díẹ̀, ẹni tó lè wá díẹ̀ dáadáa. Àfi kí Ọlọ́run ọba ọba láàánú kó ṣàánú fún wa, kó yọ wá kúrò nínú ewu. Mo fẹ́ kẹ́ ẹ máa mọ̀ tí mo fi ń pe bàbá mi Sheikh Labib, kí àlékún ìkẹ́ àlékún ìgẹ̀ kó máa bá yín. Mi ìbẹ̀bẹ̀ fún ta lọ́lọ́run, ẹ gbọ́ mi, mò ń fi ń dá yín lójú wípé kí gbogbo ibi tẹ́ ẹ níyì dé, gbogbo àwọn olólùfẹ́ yín tí wọ́n nífẹ̀ẹ́ yín, tí wọ́n ń pè yín lọ́tún lọ́sì, tí mi ò bá nífẹ̀ẹ́ yín mi ní ṣe program, torí àtìlẹ̀ ni mo ti nífẹ̀ẹ́ yín púpọ̀ wá, kó tẹ̀ tó di pé bóyá ọ̀rọ̀ ìjẹ̀sìn àbí ìjẹ̀kínní kan, àtìlẹ̀ máa ń gbádùn wọn púpọ̀. Àmọ́ àwọn nǹkan yìí a gbúdọ̀ ronú sí i. Ẹ máa di pé ibi tí a níyì kéèyàn wá tẹ́ ń bẹ̀, ibi tá a ti jẹ́ ní yìí ń bẹ̀ kéèyàn wá di pé èèyàn níyì mẹ́, wọ́n ń bá a sọ kò gbọ́. Mi ò á lè rí brother mi náà Islam kí n má pè wọ́n ṣàkíyèsí. Ṣé omi bàbá wa náà ni. Ẹ wo bàbá òkúta gidi, mo rí i pé wọ́n ti yọ́nú, wọ́n ti gbàgbé, wọ́n ti fi yókù lẹ̀ fọlọ́n. Ìgbà tí wọ́n parí kéèsì yẹn ń sìn, ẹlẹ́fẹ́ gbé tí ń jáde, kò dẹ̀ sí, ẹ máa gbé jáde náà ni. Ìbá dáa kẹ́ jẹ́ ká ronú, torí wípé nǹkan tó ṣẹlẹ̀ sí lágbájá ń bọ̀ wá ṣẹlẹ̀ sí tàmẹ̀dò. Ẹ wo ta lọ́lọ́run ọba tẹ́ ẹ rí yìí, àkàndé èèyàn kan ni tẹ́ ẹ mọ̀, pàṣán kan ni fún mùsùlùmí tẹ́ ẹ mọ̀, ẹ̀dá tọ́lọ́run dá tó jẹ́ pé òun òjíṣẹ́ kan náà lòun náà tí gbogbo yín ò mọ̀ níta lọ́lọ́run. Ibi tọ́lọ́run máa fi ń kálukú sí Áńgú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Òjíṣẹ́ oríṣiríṣi ó ní bọ́lọ́run ṣe tò wọ́n pé ṣé títí ẹ nǹkan tó máa máa ṣe leléyìí, ìwọ tó bá wà níbi aburú máa wà ń bẹ̀, ìwọ tó bá máa wà ń bí ẹni rẹ̀ máa wà ń bẹ̀. Kò sẹ́ni tó lè ṣe ìdájọ́ ẹnìkan. Torí ẹ̀ mo ṣe ń pariwo, mo ṣe ń sọ fún gbogbo wa pátá káàkiri láti rí i pé ká mọ tá à ń ṣe, ká ní àforíjì. Ẹ̀yin sọ ìgbà tí mo sọ pé ẹ̀wọ̀n sún wọn ní strike wà níjọ́ tán máa dájọ́ ta lọ́lọ́run, ó máa wà níjọ́ kejì. Tí adájọ́ bá fẹ́ dájọ́ yẹn wọ́n lè dá, torí ìjọ strike náà wọ́n dájọ́ Tinubu. Ẹ jẹ́ ká rò ó, nǹkan kan wà ń bẹ̀, nǹkan kan wà ń bẹ̀. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. A kì í ṣe ẹlẹ́yà funfun. Èèyàn dúdú bíi ti tèmi náà nìyín, èèyàn dúdú bákan náà nìyín, Yorùbá kan lẹ́jọ́ ń sọ lẹ́nu, Yorùbá lè ẹ̀ ń sọ lẹ́nu, Yorùbá ni ẹ̀ ń sọ lẹ́nu. Ẹ jẹ́ ká farabalẹ̀, Yorùbá kan lẹ́yìn àìtàlá Ọlọ́run lẹ́ ń sọ lẹ́nu. Ẹ dẹ̀ má jẹ́ ká fi tipátipá máa mú yàn wọnú ẹ̀sìn. Mi lẹ́ fi tipátipá mú yàn Ọ̀ṣun. Gbọ̀wé tí mo rí òun ni mo fi ń sọ. Ìyẹn oníkẹ́ni tí ó ṣẹbọ má ṣẹbọ. Gbogbo téèyàn ní tó bá ti fèrú kójọ nígbà míì, ó máa ń padà wálẹ̀ lọ́jọ́ kan náà ni. Mo fẹ́ kí gbogbo wa máa rántí ijọ́ tá a kú, ijọ́ tó máa kú àwa nìkan nínú sàárè, tó jẹ́ pé gbogbo àwọn èèyàn tí a wọlé tá a máa máa wò pé ta ló kú ń ta o, tá a máa ní kò sẹ́yìn, tá a máa wà tilẹ̀kùn, á ti máa gbà wípé ẹnìkan la sin síwájú ta abẹ́ńkùlé tí ò ní bá a wọlé sùn. Ẹ jẹ́ ká rántí ọjọ́ náà. Ẹ jẹ́ ká rántí ìjọ́ tó yẹ pé Ọlọ́run ọba àwọn máa kúrò lára wa. Ìwọ tó bá mọ Ọlọ́run, tó bá mọ̀ pé báyìí lọ́lọ́run ṣe rí, ìwọ tó lè ṣàlàyé Ọlọ́run, ìwọ ló yẹ kó mọ̀ pé ó yẹ kó lè pa, ó yẹ kó lè pa náà nǹkan. Torí Ọlọ́run ọba yìí, ọba tó jẹ́ pé kò sẹ́dá tó lè sọ pé yìí báyìí ló wà, àfi tó ń kálukú bá mú àtàmọ́ àtàmọ́ àtàmọ́. Ọlọ́run ọba tẹ́yìn sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, ó dá ẹ̀sìn oríṣiríṣi, ó dá ẹjọ́ bá mi ṣe ètò yìí, mo fi Muhammad bẹ̀yìn, mo fi Ọlọ́run ọba bẹ̀yìn. Ó dá oríṣiríṣi nǹkan, ó dá ọ̀pọ̀lọpọ̀ nǹkan, ó dá káàkiri tí ò yé ẹ̀dá èèyàn kankan. Torí ẹ̀ ni mo ṣe ń ké pé gbogbo yín pé Ọlọ́run ọba yìí kò ṣeé gbè níjà, torí kírẹ́tọ̀ àmẹ́ni tó dá wa. Wọn kálukú ń fún lórúkọ Elédùn tó máre, Olúwa ní èdè Yorùbá, Ọlọ́run Yorùbá náà ló fún un. Ta ló mórí kí Ọlọ́run ọba jù? Ń kálukú Ọlọ́run ọba lọ́ba tó yé, òun lọ́ba tó mọ̀nà, òun nìkan ló mọ tó pamọ́, òun ló mọ ibi táyè tẹ́ òun wà. Torí pé mo mọ̀ pé èmi máa ń sọ kankan pé ìyá tó bí mi Ọlọ́run mi ni, bàbá tó bí mi Ọlọ́run mi ni. Ẹ gbọ́, torí pé Ọlọ́run ló wà lára wọn, a dẹ̀ gbúdọ̀ bẹ̀rù wọn, a gbúdọ̀ páyà wọn. Olùkọ́ tó kọ́ ni Ọlọ́run yàn ni. Ẹ gbọ́, torí pé ó kọ́ ni lẹ́kọ̀ọ́ ayé. Torí ẹ̀ ni àwọn Yorùbá fi máa ń rántí àwọn baba ńlá wọn, àwọn àkàndá, àwọn orísàdá, bí àwọn arábù náà ṣe máa ń rántí wọn, àwọn orísàdá wọn. Wọ́n ń bọ wọ́n ni gbogbo tí wọ́n ṣe.
Anabi Ibrahim tí wọ́n fi pa àgbò, tí wọ́n ṣe gbá, tí wọ́n ṣàwò, tí àwọn èèyàn fi ń pa àgbò lọ́dọọdún léyá. Orísàdá làwọn yẹn náà, àwọn àti Ismail, orísàdá ni wọ́n ṣe rántí wọn la ṣe ń pa léyá. Àwọn àgbọ́yé àìwádìí nǹkan òun ló sọ nǹkan nù. Bí ìṣẹ̀ṣe náà ni. Kí ló dé tá a ṣe gbàgbé tí wọ́n ti ṣe, táwọn ti lọ, ká bẹ̀rẹ̀ mi, káwa náà máa ṣe tiwa? Èwo la ṣe gangan tá a fi ń yin Ọlọ́run? Ẹ sọ. Ọlọ́run ò ṣe gbè níjà. Ṣé ẹ rí tí mò ń ṣe sọ o? Òkè Àràfá tí wọ́n ń gùn, ta ló kọ́kọ́ gùn ún? Kí náà ṣe níbẹ̀ tó fi di pé ó padà fi di tó ń lù ló ń tẹ̀pa máa gùn ún? Bàbá ńlá kan náà ni. Kàábà táwọn èèyàn ń lọ lẹ́nìí torí pé nìyẹn ṣe, bàbá ńlá kan náà ni. Ẹ jẹ́ ká ronú, ẹ jẹ́ ká gbé knowledge wa sílẹ̀, ẹ jẹ́ ká gbé knowledge wa sílẹ̀. Ẹ má jẹ́ kí àwa fúnra wa máa lu ọpọlọ dúdú. Ẹ jẹ́ ká wá mímọ̀. Gbogbo nǹkan yìí a fi ń ṣe ìrántí àwọn tó ti lọ nílẹ̀ Lárúbáwá ni tá a gbé wá sí ọ̀dọ̀ wa. Tọ̀dọ̀ tiwa náà, àwọn tó ń bọ Ọ̀ṣun, wọ́n ń ṣe ìrántí àwọn tó ti lọ, tí wọ́n dẹ̀ fi rántí wọn ní bí wọ́n ṣe ń bọ, bó ṣe ń ṣe láyé ìgbà títí ẹ̀. Gbogbo àwọn orísàdá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí ló wá dé tí gbogbo wa ní mọ tá à ń ṣe, tó jẹ́ pé ìjẹ̀sìn lájà, a lè nífẹ̀ẹ́ ara mọ́? Torí ibi tí wọ́n ń bá lọ, Kìrìsìtẹ́nì ò ní lè ẹ̀pù mùsùlùmí mọ́, mùsùlùmí ò ní lè ẹ̀pù Kìrìsìtẹ́nì mọ́, kò dẹ̀ ní lè ẹ̀pù oníṣẹ̀ṣe mọ́, oníṣẹ̀ṣe ò ní lè ẹ̀pù Kìrìsìtẹ́nì. Bí ẹ ti fẹ́ kó dà nìyẹn. Nígbà kan tí mo wà lẹ́kọ̀ọ́, tí mo wà nílùú Èkó, tá a bá fẹ́ gbalé, wọ́n máa béèrè pé ṣé mùsùlùmí ni ẹ́? Wọ́n ní lọ́dọ̀ àwọn Kìrìsìtẹ́nì, wọ́n ní gbalé yẹn tó bá ti ń ṣe Kìrìsìtẹ́nì. Tó bá dọ́dọ̀ àwọn mùsùlùmí náà nígbà yẹn, wọ́n ò fẹ́ anybody ju mùsùlùmí nìkan lọ. Bọ̀ àwọn oníṣẹ̀ṣe ń gbà gbogbo yẹn, ò bá jẹ́ Kìrìsìtẹ́nì, ò bá jẹ́ mùsùlùmí, ò bá jẹ́ gbogbo ẹ̀ làwọn ń gbà tiwọn. Bẹ́ẹ̀ náà wọn láwọn ò fẹ́ yíbò. Ẹ jẹ́ ká ro gbogbo ẹ̀ pọ̀. Ṣé ẹ tẹ́ tún padà fẹ́ sọ ọ́ dìde lẹ́yìn ìgbà tí ìfẹ́ ti ń wo ara? Àbí torí kíni? Ẹ túwọ́ lẹ́yìn ta lọ lọ́hùn. Kéde ta lọ lọ́hùn lẹ́ ń fìyà jẹ. Ọlọ́run ló fi pamọ́ síbẹ̀, Ọlọ́run náà ló wà nù bẹ́ẹ̀. Gbogbo àwọn tó wà nù prison yẹn, Ọlọ́run ló wà ń bẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ fi wọ́n pamọ́ àtẹ̀ntẹ́ ń lo kíní fún, Ọlọ́run náà ló ń lò yìí. Ẹ gbọ́, Ọlọ́run fún ara ẹ̀ ibẹ̀ ni mo sọ pé jẹ́ ká wá mímọ́. Ọlọ́run fún ara ẹ̀ náà lẹ́tún fi ra ẹ̀ jẹ, Ọlọ́run fún ara ẹ̀ náà ló fi ra ẹ̀ jẹ. Àgbọ́yé, ẹni tó bá gbọ́ yé ibi tí mo sọ ló máa yé o. Tẹ́lẹ̀ lómi máa sì gbé síbò mi. Ta ló fi síbẹ̀? Ọlọ́run. Ta ló wà ń bẹ̀? Ọlọ́run. Ta ló fi sílé? Ọlọ́run. Ta ló mú síbẹ̀? Ọlọ́run. Àwọn wo ló ń bá ṣẹjọ́? Ọlọ́run. Ta ni wọ́n ń bá ṣẹjọ́? Ọlọ́run. Àwọn èèyàn ò rí pé ọ̀rọ̀ Ọlọ́run kò yí, kò nǹkan tí ò yé. Kò sẹ́ni tí Ọlọ́run ò sí lára rẹ̀. Tí Ọlọ́run yẹn bá ti kú, ó lè yẹn ti dòkú. That's my own. Ẹ̀kọ́ yìí fún gbogbo wa pátápátá káàkiri. Ẹ jọ̀ọ́, mo rọ̀ wá, mo bẹ̀ wá, ẹ jẹ́ ká mọ tá à ń ṣe. Ẹ jọ̀ọ́, Ọlọ́run ọba, ọba tí ò ṣe gbé níjà ni, ọba tí ò ṣe gbé níjà ni, kò ṣe gbé níjà rárá. Ká mọ tá à ń ṣe. Ọlọ́run ọba aláàánú. Mo ṣe máa ń fi gbogbo ìgbà, mo máa fi bẹ lọ́hùn bí kò bọ Ọlọ́run ọba kó ṣe dáadáa fún kálukú.
Ọba mi, ọba Ọlọ́run, ọba Elédùmarè, ọba tó yẹ pé òun lọ́ba tó mọ gbogbo nǹkan tó pamọ́ àti tó hàn. Òun náà kọ́lọ́run ọba kó bá a ṣe tó dáa. Ta lọ́lọ́run kó bá wa ṣe dáadáa fún nínú ibi tó wà. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, ayọ̀ ló dùn wálé o. Bẹ́ẹ̀ ni, pẹ̀lú àṣẹ Ọlọ́run. Gbogbo ẹni tó bá nífẹ̀ẹ́ ta lọ́lọ́run pátápátá, kó bá mi sàmí fún ta lọ́lọ́run. Èmi mọ̀ pé gbogbo tó ń ṣe kò sẹ̀yìn Ọlọ́run ọba. Tó Ọlọ́run àwọn lásìkò yìí, ta lọ́lọ́run, ìgbà tó bá máa kúrò níbi tó wà, wàá dẹni iyì, wàá dẹni ẹ̀yẹ, wàá dẹni tí aráyé ń gbé gẹ̀gẹ̀gẹ̀ káàkiri àgbáláyé. Ta lọ́lọ́run, ẹ̀mí gígùn máa jẹ́ titi ẹ. Torí béèrè ni ìgbà tí wàá tán, ẹnìkan sun Kùránì, oṣù báyìí, oṣù gbogbo ẹ̀, ṣé kò wá yí? Ṣé kò wá lágbára? Níbo lọ́lọ́run ọba yẹn gan sá pamọ́ sí? Ta lọ́lọ́run, aburú kankan ò ní ṣe ẹnu ibi tó wà. Ẹ̀já rẹ, omi rẹ, iṣan rẹ kò ní gbàbọ̀dé fún ẹ. Ní sáláwo ní ìmọ̀ ẹ́ rí bọ̀, òótọ́ ọ̀rọ̀ kò ní kí n má sọ̀rọ̀. Sheikh Labib, mo tún pè yín lẹ́ẹ̀kan sí. Ẹ bá mi fọgbọ́n wọ̀rọ̀ mi, ẹ bá mi gbé làákà ẹ̀ kalẹ̀, kẹ bá mi fi wò ó. Kọ́lọ́ ọba kó wà pẹ̀lú yín, kó wà pẹ̀lú wa. Mo kí gbogbo ilé pátápátá. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share ètò mi, ẹ bá mi share ètò mi, ẹ bá mi subscribe sí YouTube channel wa. Ẹ jọ̀ọ́, ẹ ṣé púpọ̀, ẹ bá mi subscribe. Mo bẹ̀ yín, mo bẹ̀ yín, mo bẹ̀ yín lọ́pọ̀lọpọ̀. Ẹ bá subscribe sí i. Olúwa bá wà pẹ̀lú yín pẹ̀lú àṣẹ Ọlọ́run. A tún pàdé nírọ̀lẹ́.